Mo ti máa ń sọ fún ẹ pé èmi ni màá kọ́kọ́ flash àbí kí n pè é kó tó pè mí náà. Inú ilé ni mo wà, ìyá ìwà lé náà. Mo ti gbọ́ ẹ náà. Ṣé torí owó yẹn náà ló fi ń pè sí? Àní máa ṣe sí ẹ, jẹ́ kí n jáde. Network yẹn wà ókè. Ìyá ìwà lè máa yẹ kó gbọ́ gbogbo nǹkan tí mo sọ jáde. Torí owó ló wá pè láàárọ̀ kùtùkùtù. Máa ṣe sí ẹ. Ẹ náà máa ṣe bí mo ti promise ẹ látàlẹ́ àná, máa ṣe sí ẹ láàárọ̀ yìí. Jẹ́ n jáde, jẹ́ n jáde, jẹ́ n jáde.
Wá. Ta ló pè? Ta ló pè? Ta ló fẹ́ ṣe owó sí? Alẹ́ àná, ó ní mo yìí sọ fún ẹ pé mo nílò owó. Ó ò fún mi, ó náà lówó lọ́wọ́. Obìnrin olórí burúkú kan ló wá ń pè. Ó wá sọ fún pé máa ṣe owó sí i. Ìwọ ọmọkùnrin, ọdún ti bẹ̀rẹ̀. Má jẹ́ kí n provoke life ẹ.
Ó ti ń pariwo jù.
Ariwo.
Ó ti ń pariwo.
Ó sì mọ̀ kankan.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi pariwo.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ rẹ̀ ìgbà tí wọ́n fi wà lẹ́gbẹ̀ẹ́ bíbẹ̀ yẹn tó jẹ́ pé obìnrin yẹn ó béèrè owó, owó sọ fún pé máa ṣe owó sí. Ṣé owó tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ṣé ó fún mi?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ń rò kọ́ ló ń ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ń sọ ẹ̀kọ́ ló ń ṣẹlẹ̀ o. Wà láti kọ́kọ́ bí mi léèrè pé kí ló ń ṣẹlẹ̀, ta ni mò ń bá sọ̀rọ̀ ni o? Ṣé o fẹ́ tí mo bá sọ̀rọ̀ lórí fóònù ni?
Ok, kí ló
Ṣebí ọ̀rẹ́ mi tajọ́ ń ṣe lọ́fíìsì, ṣebí girlfriend ẹ̀ ló ń pè mí. Ṣé o pọ̀ òun tí màrí ẹ tó fẹ́ fẹ́ girlfriend ẹ̀ ló ń pè mí náà?
Àdìgún bàbá múlẹ̀ black market mo padà wọ̀ ọ́. Ó bàbá yà mi ò rí ẹ, àbí mi ò gbọ́ ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bíbà. Wọ́n ọmọkùnrin, ó ti provoke life mi jò. Ó ti provoke life tí mo bá ṣe tán pẹ̀lú ẹ, tí mo bá ṣe tán pẹ̀lú ẹ, wọ́n ní ayé ẹ̀ máa sú ẹ. Owó tí mo bẹ̀rẹ̀ ní alẹ́ àná yẹn, ó máa fún mi. Mo lè gbọ́dọ̀ rí alert yẹn báyìí báyìí.
Mo gbọ́ ọ̀kan tó sọ, bọ̀ iye tó ń béèrè lánàá yẹn, mi ò ní o. Mi ì lówó tó tó yẹn o. Bó ṣe ń sọ ni mo ti fún ẹ lésì pé mi ì lówó tó tó yẹn. Nǹkan tágbára mi ká máa ṣe sí ẹ ń sìn. Tó bá di next week, tó bá di next weekend, o ti understand bẹ́ẹ̀ ẹ náà weekend next week máa fẹ́ balance ẹ̀. O lè rẹ́sù o, mo ti ṣe tán sí, mo ti fẹ́ jáde, jẹ́ kí n jáde ń sìn.
Ó mọ kí ló ṣẹlẹ̀. Jẹ́ kí n wo account balance ẹ, jẹ́ kí n wo owó tó wà níbẹ̀.
Kó wà account balance.
Ẹ jẹ́ kí n wo.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Ẹ á ọmọbìnrin kan ló promise sí. Ó wá sọ fẹ́mi pé ẹ iye tó bá wùn ẹ́ ló máa fún mi. Obìnrin kankan ló promise àbí iye tó bẹ̀rẹ̀ kan ló fẹ́ fún un?
Ṣé ẹni tí mò ń fẹ́ ni? Ṣé girlfriend mi ni? Ṣé o mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ ni? Ṣé o mọ tí mo fẹ́ fún ni?
Whatever, kò kàn mí.
Jẹ́ kí n send iye tó wà lọ́wọ́ mi sí ẹ. Tí balance yẹn bá ti yọ sí mi lọ́wọ́ next week, máa send ìyókù sórí account ẹ̀ náà, for God's sake.
Wo bàbá Àpèkẹ́, tí wọ́n bá bí ẹ dáa kí owó yẹn kó má pè wọ́n láì wà arẹ́sù ní alẹ́ máa wòran.
Eléyìí náà mo ní kó má ti pè, kó jẹ́ kí n jáde. Tí n bá di bọ́ta máa pè fún alára mi. Eléyìí tí ò mọ nǹkan kan, tí ò láì díà, tí ò ní làákàyè kankan lórí ẹ, fún mi lówó, fún mi lówó. Ṣé ó dàbí pé bẹ́ẹ̀ náà lọkùnrin ṣe máa ná owó ni? Ṣé kò kì í sí reason tí èèyàn fi máa ń ṣe nǹkan ni? Kò ní common anything, just common oúnjẹ kò lè sí. Oh God, ó máa ṣe, ó ṣe ibi tó ṣe sí o. Tó bá yẹ pé òun yẹn nísìn tó ń pè mí, Indomie, tó bá ṣe Indomie lásán hàn bí ìyọ̀ǹda téèyàn bá jẹ, èèyàn ní fẹ́ lọlé mọ́. Tó bá dẹ̀ jẹ́ tẹ́rẹ́ bá ti dé torí bẹ́ẹ̀dì náà, ó má ti pé ní ó ti mọ gbogbo nǹkan tó fẹ́, máa gbé ẹ débẹ̀, máa tẹ ẹ lọ́rùn, máa mórí ẹ wó, máa mórí ẹ spark. Eléyìí kọ́, tó bá pè é, òun wà níbi iṣẹ́, òun ti ṣiṣẹ́ jù lẹ́nìí, òun ti ṣe kinní kan jù lẹ́nìí, òun busy. Ó mọ anything called food aspect, zero ni. Tó bá tún jẹ́ pé kó tó gbé ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà, zero ni. Kí n máa kó wá, kí n máa kó wá ṣọ́rọ̀. Get out jàre, ẹjọ́ ẹ̀kọ́ ní tó pè mí sí tó sì time tó wà tó sì mí ni.
Ó dàbíi pé gbogbo wa la ti rí fọ́nrán tí a ṣe kọjá lọ́nsìn. Tá a bá ní pé ká wò ó látara fóònù, ó máa ń jẹ́ kí ilé dàrú lọ́pọ̀lọpọ̀ látara ọkọ àtìyàwó. Gbogbo bíyàwó bó ṣe ń sọ ọkọ ẹ̀, ta ló pè, ta ló ṣe kinní kan, kí ló ṣẹlẹ̀, ta ló bá sọ̀rọ̀ ńsìn, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun náà máa ń fa ìpínyà láàrin ọkọ àti ìyàwó. Tá a bá ní pé ká rí, before you know it, àwọn méjèèjì á separate. Ọkọ á máa rásì ṣe ìyàwó, ìyàwó náà á máa rásì ṣe ọkọ. Ní alára wa, tá a bá wo fọ́nrán yìí dáadáa, àwa náà máa kọ́ ẹ̀kọ́ kan sí kejì. Àwọn nǹkan tá a dẹ̀ fi ń hàn yín yìí, kò ṣe pé bóyá kàn fi ń hàn yín lásán, bí kò ṣe wípé káwa náà lè kẹ́kọ̀ọ́, ká lè mọ àwọn nǹkan tó ń fa ìpínyà láàrin ọkọ àti ìyàwó. Òun ni fọ́nrán yìí, òun ló wà fún. A máa rí pé ọkọ ṣe ló ń sọ wípé ìyàwó inú ilé ẹ̀ kò mọ oúnjẹ sè, kò méré orí bẹ́ẹ̀dì ṣe, kò ṣe kinní kan. Gbogbo orú nǹkan yìí náà ó máa ń da lérù. Ẹ̀yin ìyàwó ilé, ẹ jẹ́ ká gbìyànjú láti kọ́ bí wọ́n ṣe ń dáná láti fi lè tẹ́ ọkọ wa lọ́rùn. Ẹ dẹ̀ jẹ́ ká gbìyànjú láti lè mọ eré orí bẹ́ẹ̀dì náà ṣe. Nǹkan yìí ó ṣe pàtàkì. Tí obìnrin bá fi lè lack nǹkan méjèèjì yìí, obìnrin tí kò mọ̀nà dá, tí kò mọ eré orí bẹ́ẹ̀dì ṣe, nǹkan yìí ó Ń fa ìpínyà láàrin ọkọ àtìyàwó. So fún ìdí èyí, ẹ jẹ́ ká gbìyànjú àwọn obìnrin, ẹ jẹ́ ká, àwa tá a bá mọ oúnjẹ ṣe, ẹ jẹ́ ká lọ kọ́. Wọ́n ń ta ìwé ẹ̀, ẹ jẹ́ ká lọ kọ́. Àwa tá a bá mọ eré orí bẹ́ẹ̀dì ṣe, ẹ jẹ́ ká lọ kọ́. Àwọn nǹkan yìí, òun ló máa ń fa ìgbéyàwó tó máa ń túká. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe kí ni, àwọn obìnrin, ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí nǹkan yìí lórí.